Pẹ̀lú fọ́lọ̀ ìkẹ́ Ọlọ́run àtọ́lá rẹ̀ kọ́mọ bá nàbọ̀ Muhammad, kọ́mọ bá wọn rà lé àtàwọn sọ̀hábà rẹ̀, gbogbo àwọn tó gbàgbọ́ ti lójú àlùkìyàmọ̀. Lára ohun tí wọ́n ṣe lọ́rọ̀ yẹn lé alé orí òní ká mọ̀, ká nímọ̀. Sí àtọ́ ń bẹ láàrin ìmọ̀ àtàgbọ́yé? Nǹkan náà ni méjèèjì. Ìgbà tí èèyàn bá lágbọ́yé ni wọ́n sọ pé ó nímọ̀. Ntọ́ lágbọ́yé rẹ̀ ní nǹkan tó nímọ̀ nípa ẹ̀. Tó gbogbo àti àwọn àfáà bá ń ṣe wáṣí fún wa, àbá ń kànú Quran pé ẹ wá mọ̀, ìmọ̀ ìmọ̀ tí wọ́n wí ni pé àgbọ́yé. Gbogbo ìran àmà bó ṣe wulẹ̀ kó rí, tí ó bá ti ságbọ̀yé kò sí mọ̀nà, kò sí wúlò fún. So dandan ni kéèyàn gbìyànjú láti wá ìmọ̀ káàkiri. Kò wá sí orí kankan lára àmọ̀ bó ṣe wulẹ̀ kó sẹ́wà tó, àfi tọ́lọ̀ ń bá jẹ́ kọ́rọ̀ Ọlọ́run kọ́ ọ máa lo ntọ́ bá ti mọ̀, ntọ́ bá ti yí ọ, tí wọ́n bá ti bọ́ ọ sọ báyìí, ọwọ́ á máa ń lò ó. A jẹ́ pé àlùbáríkà ń bẹ ń bi bó o ṣe mọ̀, tó pé bó o ṣe mọ̀ náà ló sì ń ṣiṣẹ́ tọ ntọ́ mọ̀. Méjèèjì wá rí rubbish ní méjèèjì. Tọ́lọ̀ bá rubbish ẹ̀, onímọ̀ nípa nǹkan, ọdẹ̀ ṣiṣẹ́ tọ̀, wọ́n lọ́wọ́ rubbish ẹ̀, yọ́ rubbish ẹ̀. Ìyẹn lè mọ̀ nǹkan kó ṣe tí ó bá ti ní ìpìlẹ̀ rẹ̀. Ìpìlẹ̀ rẹ̀ ní ìgbàgbọ́ wa sọ́lọ̀. Ó fẹ́ pé títò rẹ̀ rọrùn níbi tá a bá ti gba Ọlọ́run gbọ́ pé ọba mi rèé, òun lọ́rọ̀ Muhammadu láti wá ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run tí mo gbàgbọ́ yìí fún mi, fún gbogbo wa, fún gbogbo ẹ̀dẹ́ ènìyàn. Ìgbàgbọ́ yìí òun ní ọ̀wà lé wa lọ síbi pé ọ̀dà mo fẹ́ mọ tọ́lọ́run fẹ́ lọ́dọ̀ rẹ̀. Kí ló dé? Tọ́rẹ́ lòmíì ó lè jáàmù mọ̀, kódà ó lè ṣe déédéé iṣẹ́. Àìmọye àwọn nǹkan kan tí ń ṣe l'Amẹ́ríkà tó bá Ìsìláàmù mu, àwọn èèyàn sọ pé kọ́ sọ ọdún lórí rẹ̀. Àìmọye ìwà rí, ọ̀rọ̀ rí tẹ́ẹ̀bà lẹ́nu ẹlẹ́bọ àbí ẹlẹ́sìn míì tí èsè mùsùlùmí. Ẹ à máa gbọ́ tí wọ́n máa ròyìn ẹ̀ pé ẹ bí ṣe ń sọ̀rọ̀ bí mùsùlùmí, ẹ bí ṣe ń hùwà bí mùsùlùmí. Pásítọ̀ obìnrin kan, mo wo fídíò rẹ̀ tó wà lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ rò bí bóyá wọ́n dọ́gbọ́n lọ gbé Muslim sister kan pé kó wá gbìjà Ìsìláàmù sórí podium àwọn Christian. Ó ń dìfẹ́ǹdì àwọn mùsùlùmí tí wọ́n kírun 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 déta, tí wọ́n wá kọ́ sí wàhálà lójú títì. Ó mú kí àwọn mọ́tò dúró. Àgbà tó kírun tán, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, wọ́n kálukú comment, wọ́n gbé sórí íńtánẹ́ẹ̀tì pé sẹ́gbẹ́ àwọn mùsùlùmí ń dí àlàáfíà, àwọn mùsùlùmí ń dí àlàáfíà rù lọ́wọ́ pẹ̀lú bọ́n ṣe ń kírun lójú títì tí wọ́n jẹ́ mọ́tò ọ̀kọjá. Ó jàgídíjàgan ni á. Ẹn tó wá fẹ́ dìfẹ́ǹdì ọ̀rọ̀ yìí pé ṣé jàgídíjàgan kọ́ lóòótọ́, ìgbà tó kálukú ń ṣe tiẹ̀ tẹ́yìn wá kóra yín sí ojú títì tẹ́ ní síbẹ̀, kò sáyè mọ́ mi mọ̀. Ojú títì yẹn ló kú táyì wà làwọn èèyàn wá kó làákọ́ wá ń jà tó yẹ. Obìnrin kan wá fẹ́ defend kí wá ṣe mùsùlùmí, wá jẹ́ pásítọ̀ sẹ́ẹ̀sẹ́ ìgbà pé adáran lọ́wọ́ ẹ̀ inú chọ́ọ̀chì ẹ̀lù tó wá wà níwájú àwọn àjọ rẹ̀ adáran. Ṣùgbọ́n adáran ò kàyéfì lárí o. Arábìnrin ó sọ àwọn ọ̀rọ̀ mẹ́ta kan tí mo gbá mú. Arákùnrin ní ẹ fẹ́ máa blame àwọn mùsùlùmí, fẹ́ máa blame àwọn mùsùlùmí. Ó ní ẹ̀tú dànù ipe ṣèèsì Ọlọ́run ń sìn, ṣé Ọlọ́run tẹ́ sì ń sìn sí ò ju ẹ̀yin tẹ́ ń comment lọ, àti pé Ọlọ́run tí ń sìn Ṣé kò tó lẹ́ni téèyàn tí máa kọ̀ sí go slow? Ó ṣe àgbékalẹ̀ rẹ̀ ẹ̀rọ bí àfáà ni àbẹ́wú sí lẹ́nu. Ó ní ẹ̀bàjẹ́ ronú sáwọn tínú bí ń pé sí nǹkan ọmọ sí wọn. Ó ní Ọlọ́run àgbà, Ọlọ́run ńlá, Ọlọ́run tó ju gbogbo anybody wa lọ, kò tó dúró dè kó parí mọ́tò ẹ, kó parí ọmọ sí ẹ, kó stop níbi tó wà, kò tó retí. Pásítọ̀ ní wúwẹ̀ ìwọ̀n bó ṣe wá gbogbo tí ń sọ ọ̀rọ̀ dáadáa ní sọ. Kí ló nùnú? Ọlọ́run ní walaw amana ahlul kitab lakana khayran lahum. Ọlọ́run kápá kìsẹ̀ ń bá lè ní máa nì ní àwọn kankan bẹ lọ́dọ̀ wọn kò bá jó orí fún àwọn dáadáa pọ̀ lọ́dọ̀ wọn tí wọn bá sáǹfààní ẹ̀ láyé àtàlìkìyàmọ̀, ṣùgbọ́n òfò ló máa jẹ́ fún lálìkìyàmọ̀. Kí ló dé? Walaw amana ahlul kitab, Ọlọ́run ní kákan bá fi máa nì tẹ́lẹ̀ lakana khayran lahum. Kí á ní àpò ìmáàmì nígbà ní kí wọ́n gbọ́ lọ́n gbọ́ àtànẹ́bí Muhammad. Tó bá ní mo gbọ́ lọ́n gbọ́, mo gba Jésù gbọ́, kì í ṣe ìmáàmì, ó ti fail. Gba Ọlọ́run gbọ́, gba Muhammad gbọ́. Ó bá ti gba Muhammad gbọ́, ò lè gbọ́ Ọlọ́run gbọ́. Tó bá ti wá gbọ́ Ọlọ́run gbọ́ látara Muhammadu, ò lè gẹ́ẹ̀tì Jésù náà. Ó sọnù bí Jésù ni. Ntààrán ó túbà wà lé lórí nù pé ó ń kálukú wa, kódà ká bá ń rí dáadáa ṣe, ẹ jẹ́ á máa chẹ́ẹ̀kì ọkàn wa pé ṣé nítorí Ọlọ́run sì ní dáadáa fi ń kọ́ntínú. Torí lọ́pọ̀lọpọ̀ ọgbà àárọ̀ ní mánì rẹ̀ mọ èṣù ti báyé ẹjẹ́ lọ́sàn-án dìrọ̀lẹ́ dalẹ́. Ànábì lásìkò ń sì ń bọ̀ tẹ́nìkan jáde lé múmìnì, àmọ́ màtí wọ́n máa fi padà délé ó ti di kèfèrí. Àsìkò ńlá wà yìí o, àsìkò táníyàn máa bàjẹ́ látara àwọn nǹkan kan. Gbogbo ibi tẹ́ ẹ bá ti rí nǹkan mẹ́ta, ẹ ṣe rádàwó mẹ́ta. Gbogbo ibi ẹ bá ti rí nǹkan mẹ́ta, ẹ rí àdánwò mélòó? Àdánwò mẹ́ta. Alákọ̀ọ́kọ́, gbogbo ibi tí mùsùlùmí tí wọ́n bá ti máa kó jọ lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn ni pé tẹ́ bá fẹ́ fọ̀rọ̀ Ọlọ́run bá wọn sọ̀rọ̀, wọ́n ó kó jọ. Àmọ́ kápẹ́ fẹ́ há nǹkan ni ẹlẹ́mọ̀rì wọn tó. Gbogbo ibi tẹ́ bá ti rí mùsùlùmí tó pé ọ̀rọ̀ Ọlọ́run ní máa ń sàwọn àjọ, tó bá ti pé ọ̀rọ̀ Islam, ọ̀rọ̀ Islam, wọ́n sàjọ ni. Àmọ́ tẹ́ bá ní afẹ́ há nǹkan fún yín ni ó, wọn ní wá, wọn ní kàkún, ìyẹn jàǹpẹ́lẹ́ rí. Ìyẹn ni pé mádàmà tí mùsùlùmí tí àkòlé Islam bá sì pọ̀, bọ́n ṣe pọ̀ lẹ́mìí wọn, àkòlé Islam pọ̀ lẹ́mìí wọn, bọ́n ṣe pọ̀ tó náà làkòlé Islam pọ̀ tó. Tẹ́ ẹ bá ti rí, Ọlọ́run ṣe méjì òkú tó mọ́ ẹ̀sọ́ ẹ̀ tó ti Ọlọ́run ṣe méjì òkú tó bá ti wá ṣe méjì, yóò wá ṣe oore mẹ́tẹ̀ẹ̀ta. Àmọ́ tẹ́ ẹ bá ti rí, Ọlọ́run ó ṣe mẹ́ta, yóò ṣe aburú mẹ́ta. Gbogbo ìgbà tí wọ́n ti gbé mùsùlùmí Islam ń kó wọn jọ, ẹgbẹ́ àlàyé mi, tẹ́ ẹ bá lẹ́fẹ́ rí wọn, ẹfẹ́ bùn wọn ní ìtàn ni wọ́n lè mọ́ wà, ẹ lè rí yẹn bí mẹ́ta. Ṣùgbọ́n tẹ́ bá ní ọ̀rọ̀ Islam dé, ẹ̀yin mùsùlùmí ẹjá kójọ, ẹ bá rí 300. Arábìnrin tó bá di àsìkò ìgbà tọ́lọ́run bá tó bá dàsìkò òpin ayé, gbogbo èrè ọ́ dàrú. Ṣùgbọ́n tó bá tásìkò tọ́lọ́run fẹ́ ṣàánú wa, ọlẹ́wà rí wípé báwọn èèyàn ṣe máa pọ̀ jímọ̀, wọ́n ń pọ̀ bẹ́ẹ̀ lásùnbà. Èrò tí ń wá masáàsì lásùnbà ó ṣe déédéé èrò tí máa ń pọ̀ jímọ̀, tí máa wá jímọ̀. Ìyẹn ni pé àwọn tí Islam ń bẹ lórí ẹ̀mí wọn tí wọ́n kà kún, wọ́n pọ̀ enough. Tẹ́ bá ti wá rí nǹkan ẹlẹ́ẹ̀kejì tọ́lọ́run ó ṣe rí, Ọlọ́run ó kó àṣẹ, agbára, iyì yóò fi kún fún ọ. Ẹni kankan nílùú tí mùsùlùmí bá ti ṣe bẹ́ẹ̀, kò ní sí ìran kankan tí ó wà lókè wọn.
Àwọn ni wọ́n máa gba yìí, àwọn ni wọ́n máa ṣe yẹsà fún, àwọn ni wọ́n sì máa sọ̀gá. Tẹ́ ẹ bá ti wá rí ibi tí Ọlọ́run bá ti ní kíró àwọn mùsùlùmí báwọn máa sọ̀gá, Ọlọ́run wọn sọ lẹ́ẹ̀kẹta yìí. Kí ni ẹlẹ́kẹta wọn? Gbogbo ntá ń jẹ láyé tí gbogbo ẹ fi rọrùn, sánmà ló ti wá. Tó ti sánmà ló ti wá. Tí Ọlọ́run bá stọ́pù sáfíìsì sánmà, ó ní òòrùn márùn, òjò márọ̀, afẹ́rẹ́ máfẹ́, kí ló ṣẹ̀kù? Nothing. Sáfíìsì mẹ́ta tí mo ra dákọ̀, sáfíìsì sánmà kọ́ o, òòrùn márùn, tó òòrùn ọ̀pá kankan mọ́, òjò márọ̀, afẹ́rẹ́ máfẹ́, àbí ilẹ̀ ní fẹ́ afẹ́rẹ́ àtòkè. Táfẹ́rẹ́ ọba ti fẹ́ àákù, bójú ọba ti rọ̀ ntájì ò ní sí, bóòrùn ọba sí ràn ntọ́ bá jáde kàpán àjìnà kò ní sáfàní. Al-Qur'an wá fi yé wa wípé gbogbo òlú tí a bá gbọ́ Ọlọ́run gbọ́, Ọlọ́run yóò sọ àlùbáríkà kalẹ̀ fún wa láti kíni o, láti sánmà. Ànábì wa Muhammad ó ní tó bá ti di pé àwọn mùsùlùmí ó serious, Ọlọ́run yóò fi ya zunúnù yóò fi jẹ wọ́n. Kí á ní zunúnù? Ó ní wípé òjò ní máa rọ̀ lásìkò tó yọ rọ̀, àsìkò tẹ́ expect ẹ̀ ní ọmọ sí kíni ní ọmọ rọ̀. Àbí ta ló expect òjò ń jẹta? Ìgbò la ní ìdí ẹ̀, ìgbò ní rọ̀. Bó ṣe rọ̀ ní ìṣe ẹ̀ lérò ẹ bọ́ bá tún wọ Ọlọ́run lọ́run lérò pé kọ́dà yóò tún pẹ́pẹ́pẹ́pẹ́ kó tó rọ̀ mí, ó ti bà nǹkan jẹ́. Kápẹ́ bá lè lọ tẹ̀léra wọn ní ó ṣe kí ni o, ní ọjà àǹfààní. Kódà àdíìsì kan bẹ táwọn sọ pé tí ọba wa rọ̀ báyìí yóò wà bà nǹkan jẹ́ ni. Ètò ọ̀rọ̀ ẹwù adúgbò kan tó bàjẹ́, kò sẹ́ni tí ọmọ láà. Bá a ṣe ń sọ pé Allahu Akbar, òjò rọ̀ bẹ́ẹ̀ ká òkú ti ń gbó, iná bàjẹ́, gíláàsì fọ́, ó gbélé. Ànábì ní ṣé àwọn ibi tí ìtẹ́sí bẹ̀rẹ̀ tẹ́sí ọba ti pàtàkì lórí ẹ̀mí wa, óyé nírú kan báwọn máa ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá ti wá rí mùsùlùmí tó pé wá ẹ̀sìn pàtàkì lórí ẹ̀mí ẹ̀, ó dẹ̀rẹ̀ kọ́ lọ́wọ́ fún ẹlẹ́ẹ̀kejì, ó náà ní àìsà. Ìjẹ́ ń pè ní sáà ní pé ẹni yìí ń lò, ẹnìkan ò sì ní jọ̀gà lé yín lórí. Ẹni ẹ bá ṣe tiẹ̀ ní ọjọ́gà, ẹni tẹ́ ẹ bá ṣe tiẹ̀ kò ní jọ̀gà. Tọ́lá tí wá di wípé àwọn èèyàn tó dáa ló pòdúsì àwọn ọ̀gá tó dáa, ìjọba tó dáa, ìtọ́lọ́wọ́ àṣẹ ni pé gbogbo nǹkan tá a bá ń ṣòwò rẹ̀ walcott, fìtínà pọ̀, ìpààyàn pọ̀. Tí mẹ́rẹ̀ẹ́ta yí àbí òye táwọn mùsùlùmí tí wọ́n bá ti lákòólé ẹ̀sìn, Ọlọ́run yóò wà yọ̀ǹda ọ̀lẹ sí wọn láà. Kí lọ̀lẹ? Wọ́n lẹ ní mọ́nì, wọ́n lẹ wájú ọ̀tá, wọ́n lẹ ní mọ́nì ní wípé wọ́n ní súnmọ́lọ̀ dáadáa. Wọ́n wà léwájú ọ̀tá, ọ̀tá ò ní bẹ̀rù wọn mọ́, wọ́n lẹ́nu. Wọ́n ní bẹ̀rù àti yàn wọ́n jẹ, wọ́n ní bẹ̀rù àti yàn wọ́n jẹ láíláí, wọ́n máa yàn wọ́n jẹ lọ́fẹ̀ẹ́. Ìwò tí ń ṣẹlẹ̀ sí wa yìí tá a kábùkù káàkiri àwọn mùsùlùmí, nítorí pé kò sí ẹ̀sìn lórí ẹ̀mí wa. Ẹgbọ́n mi yóò sìn pé kò ṣẹ̀ṣẹ̀ ni. Tí ẹ bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, ẹ máa retí corruption. Bọ́n ṣe ń jalè bẹ́ẹ̀ náà ni wọ́n máa yẹn yín jẹ. Corruption ò kìí ṣe fitna. Tó ṣe corruption, ìwà àbàjẹ́, iṣẹ́ ọwọ́ wa lòun, fìtínà tí ọ̀dọ̀ Ọlọ́run ló wà.
Gbogbo tó yẹ kó ṣèyàn láǹfààní, kó má ṣèyàn láǹfààní, kọ́rọ̀ òdojúrú, wàlùkọ́tùlù, ká máa para wa, ká máa jíyàn gbé, òun ìyà ni. Ṣùgbọ́n fasad ó ní pé nǹkan tí ọ̀dọ́ rọrùn bí aṣẹ́wó, bí olè jíjà, owó àbẹ̀tẹ́lẹ̀, àwọn iṣẹ́ ìjọba kò ní wú àwọn èèyàn lórí mọ́. Iṣẹ́ àdáni ní ọmọ síkíní sẹ́sìn pé ìtíjọba bá gbé kalẹ̀ rẹ̀ kó pẹ́ pé skúù ìjọba kó dáa ju sùkúù aládàáni lọ, hospital ìjọba kó dáa ju kíni lọ, aládàáni lọ, sáfìsì ìjọba kó dáa ju sáfìsì kíni o, aládàáni lọ. Ìjọba ń pè ní fasad corruption ni pé àwọn aládàáni ọwọ́ àsan jù wọn lọ. Ẹ̀rọ pé orí ti di kíni o, ó ti dìdí. Gbogbo sáfìsì gọ́ọ̀mẹ̀ntì pátá ní Nàìjíríà lọ́wọ́ báyìí náà ni àdánwò wọn. Náà níbi fọ́nrán yìí, mo ń sọ fún wa yìí pé everybody ẹ ti wà ní level pé ó yé yín pé nǹkan ti dàrú. A pàrọwà fún yín tá a bá láwà náà láfa o. Óyé, èyí ò sì tọ́ka sí pé ìjọba ààrẹ wa yìí kò tọ́ka sí pé kò fail, ó fail o. Kìí ṣe pá ń gbìjà rẹ̀ o, ṣùgbọ́n à ń sòdodo ká ní kí ni reason tí gbogbo nǹkan fi dàrú Nàìjíríà. Títí a náà ń bẹ́ ń bẹ̀, tìjọba náà ń bẹ́ ń bẹ̀. Àbòsí ni ká di ẹ̀bi irú ìjọba nìkan, àbòsí àti fífọ́nú. Ẹ jẹ́ fún yín lápèjúwe. Sẹ́ẹ̀mọ̀ yìí pé gbogbo nǹkan tí wọ́n ń, àwọn ọjà kan bẹ lólúpọ̀nà ń bí tí ọ̀wọ̀n tó wò, tí ọ̀wọ̀n níwò, àbíkan tó lẹ́ẹ̀sì ní Olúpọ̀nà tó wá wọ́n níwò. Lápèjúwe, Ìwó ń ta abọ́ gààrí ní 1 2, I mean 1 1. Wọ́n sì ń ta ní ọ̀gbàgbà tó ẹ̀sẹ̀ léwó sí ní 800 naira. Tá a bá béèrè, àwa lọ kó arẹ́lé àwa kan tó lọ rí kó gààrí wá láti rè, àwa sì ń tà ní dáàrú yìí jíra lẹ́lẹ́ àwọn ní 950. Nígbà wọ́n ń tà nígboro ní 1112, èmi 13. Iṣẹ́ ọwọ́ tàwọn ìjọba ní dọ́là ká máa ṣẹ́ ní tí ó tó 1,000. Dọ́là kan kò tó 1,000 naira, bí 800 and something ìjọba ní wọ́n ṣẹ́. Àmọ́ kò síbi tó ti fẹ́ rí, àwọn ibi tó ti rí ní 14, 15 lọ́wà. Ìyẹn ni wọ́n máa pè ní black market. Ìyẹn ni pé kìí ṣe tìjọba o. So ìjọba ṣe corruption tiẹ̀ láti mú dọ́là ẹyọ kan péré ká máa fi 800, 900 naira rà á dọ́là kan. Corruption olórí ibú ni. Táwọn tó bá dọ́wọ́ ọ̀dọ̀ tí a yóò àdí 14, 15, àwọn náà sì ti àná ń bẹ̀. Ó rí bí àbí ó rí bẹ́ẹ̀? Ta ní bẹ́ẹ̀ àwọn aráàlú tó náà lẹ́mìí kó wọ́n jalè tó ń bá níbẹ̀? Àjọba Nàìjíríà jẹ́ ní òkè ṣe Bọ́lá Ahmed Tinubu. Gbọ́dọ̀ kan sì ń bẹ tí mò ń sọ fún yín. Tá a bá yóò tí Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ àní gẹ̀ẹ́tẹ̀ ọfẹ́ tún ṣe kò ṣeé ṣe. Èmi sì máa fi kíní kan kún pé wọ́n ń pàrọwà ni, wọ́n ń jẹ ata lẹ́nu ni, wọ́n ègbé mi. Agbára àwọn tí ń bẹ ń bẹ yìí kò ká àti túnṣe, wọ́n sì ní ìgbésẹ̀ kankan tó lè túnṣe. Gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé, wọ́n kà máa gbé lásán ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ga sí lókè, tí ń ga sí, tí wọ́n sì kì í lọlẹ̀ Nàìjíríà. Tó bá fẹ́ da yóò dúró ni. Ṣùgbọ́n èyí times three, ó tuntun wá fẹ́ ju times three lọ. Jonathan, gbogbo ọdún tó ń lò, nǹkan wọ́n sí ni. Gbà tó dó ọdún 8 ti Buhari, Gbogbo ti Jonathan tó bá jẹ́ 150, ó di 300. Abẹ́ẹ̀kọ́ ni? Ọdún 8 ni o, odidi ọdún 8 ni o, ló fi di times two. Bẹ̀tẹ̀ yìí ò tí pọ̀dún kan tó fi di times three. Ìjọba ìwọ́sì ju ìjọba Buhari lọ. Àwọn gbólóhùn kan tá a ní kẹ́ ẹ máa gbẹ́nu yín sọ̀kú mbẹ́, wọ́n ní pé Buhari lọ dálẹ̀.